Àǹtí Ṣeun, ọkùnrin burú o. Bí èèyàn bá rọ́kùnrin tó bá rí ejò, kó kọ́kọ́ pa ọkùnrin náà kó tó pa ejò o. Ọkùnrin burú lóòótọ́ o. Arábìnrin kan ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní wípé ọkùnrin burú, wọn ò ṣe é nu ẹnu fún. Ó ní ọkọ òun tóun fẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ nípa arábìnrin kan tí ọkọ ọkùnrin tó ń fẹ́ tí àtọ̀ ò lè dọmọ, ó ní kó kúrò ńbẹ̀ ló dáa o. Ó ní ọkọ òun tóun fẹ́, tó fẹ́ òun ní ṣùlọ́kà, ìgbà tóun wọlé ẹ̀tọ́, àwọn discover pé àtọ̀ rẹ̀ ò lè dọmọ. Kódà wọ́n sọ wípé àtọ̀ ò lè dọmọ bí àwọn dókítà ṣe sọ. Àwọn dẹ̀ wà fún odidi ọdún 6 tí àwọn ò bí nǹkan kan. Ó bá pe òun, ó ní kóun lọ gbé oyún wá láti ta, kóun dẹ̀ má sọ fún ẹ̀dá alààyè kankan wípé òun á dúró gẹ́gẹ́ bí bàbá àwọn ọmọ. Kódà ẹni tóun bá lóyún fún, kóun má mọ ẹni yẹn, kóun ṣàlóyún tó dà tí òun á máa béèrè ọmọ létà. Àǹtí Ṣeun, mo bá gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, ó lóun gbà bẹ́ẹ̀. Ó lọ́kọ òun gbá Àlùkùránì jáde, ó fi búra fóun pé ọjọ́ tóun bá sọ fún ẹ̀dá alààyè kan àbí tíyàwó òun bá sọ, àwọn méjì jọ búra, àwọn méjì jọ búra fúnra àwọn. Ó ní àǹtí Ṣeun, lẹ́yìn ìgbà yẹn òun bímọ mẹ́ta, ọmọ mẹ́ta, ilé àwọn ń dùn, ilé àwọn ń tòrò. Ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, ilé òun ti bẹ̀rẹ̀ sí ń bàjẹ́. Òun ò mọ ẹni tó bọ́kọ òun ṣe, òun ò mọ bó ṣe ṣe. Ọkọ òun ṣàfẹ́yàwó míì, ó fún un lóyún, ìyẹn ti bímọ méjì fún ọkọ òun kóun tó mọ̀ gan wípé àtọ̀ ọkọ òun ti ń ṣiṣẹ́ dáadáa. Nígbà tóun mọ̀, ọkọ òun sọ wípé kóun kó àwọn ọmọ tóun ti bí fún mẹ́ta lọ fún àwọn bàbá tó bí tóun bí ọmọ fún, wípé òun ò lè máa tọ́jú ọmọ àlè. Ẹ̀bi tó wá ń dá mi ni wípé nígbà tóun rí i pé òun ò lè dúró gẹ́gẹ́ bí obìnrin, òun ò dẹ̀ fẹ́ kóun lọ, ló fi sọ pé kóun lọ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun ò mọ̀ pé ìyàwó òun máa gbà. Ẹ gbọ́, ṣé kí ọkọ tó ní ká ṣe nǹkan ká sọ pé àlè ṣe ni? Gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọ fún mi, wọ́n ní kí n gba òun nímọ̀ràn. Ó ní kí ni kóun tiẹ̀ ṣe láti bí ọdún 2 ilé òun ń gbóná. Àwọn tó ń bímọ yìí fún òun ò mọ̀ wọ́n o, òun ò mọ̀ wọ́n deeply. Bí wọ́n kóun kó pàdé èèyàn bí wọ́n online ni káwọn ní sex, kóun dẹ̀ má débẹ̀ mọ̀ tóun bá ti lóyún. Ó ní kò sí nǹkan kan tóun ní account pé èèyàn báyìí ló fóun lóyún, èèyàn báyìí ló lọ mọ́. Ó wá ní kí ni kóun ṣe. Ọkọ òun ti fìtínà òun, ó ti ń fìtínà ọmọ. Bóun ṣe ń wo ọ̀rọ̀ yìí, tí ìyàwó rẹ̀ kékeré ò bá tí ì mọ̀ sí díẹ̀ ló kù. Àmọ́ òun wá wò pé ṣé ọkọ òun ti lọ ṣe àtọ̀ ẹ̀ ni, àbí nǹkan tó sọ fóun ló sọ fún arábìnrin yẹn náà, ó kàn fẹ́ fi yẹn threaten òun ni, kò yé òun sí o. Àtìgbà tóun dẹ̀ ti bí àwọn ọmọ ẹ̀ tán, òun ò rí ọkùnrin kankan tóun bá ní àjọṣepọ̀ lẹ́yìn ọkọ òun. Kí ni kóun ṣe?